Ọkọ olóyún yébò, ọkọ olóyún yébà, ọkọ olóyún yébò, ọkọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Yémídé Aláríyá, àjíire bí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Yémídé Aláríyá. Ẹ wọ́n ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí, Ọkọ Olóyún. Ǹjẹ́ Ọkọ Olóyún wá ní apá kejì àbí òde tí mo bá yẹn ṣe náà? Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ má worry. Ẹ̀yin ẹ bá mi dégbẹ̀yìn fídíò yìí, èmi á tẹ̀ sí ní abala ìránṣẹ́ tí ó bá ní apá kejì, tí ò bá ní, èmi á tẹ̀ sí ní abala ìránṣẹ́ tó bá ti ń ṣe àfihàn ẹ̀. Ẹ̀yin tèmi, ibẹ̀ lẹ máa ti wá rí Ọkọ Olóyún wò orí Ògìdán TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kí lẹ máa ti rí wò ní info. Guys, go and watch this movie. This movie is very, very shaking, very, very interesting. You will shaking, you will love this movie. You will love this one. You will love this one. Ẹ̀yin tèmi, ó yá, ẹ gbórí wọbẹ̀. Ẹ gbórí wo Ògìdán TV kẹ́ ẹ lọ wo Ọkọ Olóyún bẹ̀. Ẹ tẹ́rí wọbẹ̀ sẹ́ ẹ̀, ó ṣeun. Ó slab sẹ́ ẹ̀, ó sóòkì bàjẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ má gbẹ̀yìn. Ẹ̀yin mummy wa, daddy wa, ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn níbẹ̀. Ẹ tètè lọ bá wa wò lórí Ògìdán TV. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ ló ti ń ṣù ẹ̀ ní kí. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní info. Guys, I don't know mi bọ́ mo yẹ fẹ́ recommend fíìmù yìí fún yín. Àfi tẹ́ bá lọ wò lẹ máa fi mọ̀ nǹkan tí mò ń sọ. Òun lẹ máa fi mọ ohun tí mò ń wí. Ẹ lọ wò, go and watch this movie. Go and watch this movie. Àwọn olówó kópa níbẹ̀ láti rí àǹtí wa Mide Martins àti àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, go and watch this movie. Ẹbí tẹ́ tí wàá mú torí fi létà kò ní tán bí àpò yìí ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún wa ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. A tún máa pàdé o. Ó dàbọ̀. Clock it. Bye bye.